Good morning, good morning, good morning. Ẹ káàárọ̀ o, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàsán ní Nàìjíríà, ẹ káalẹ́ ní ibikíbi tẹ́ ti ń wò mí. Actually, Taiwo ní orúkọ mi. Mi ò kì í ṣe fracas, but in a response to Ẹranlọmọ, I was mi ò bá Ọ̀kanlọ́mọ tán rí, mi ò dẹ̀ mọ̀ rí, mi ò bá sọ̀rọ̀ rí àtọ̀. Ó wá torí pé mo sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà lórí ọ̀rọ̀ àwọn àfáà, bọ́n ṣe ń impose ẹ̀sìn lórí èèyàn, bí wọ́n ṣẹ̀sìn ń bá fi ẹ̀sìn dá wàhálà sílẹ̀ nílẹ̀ Yorùbá. Ọ̀kanlọ́mọ ó já sórí line mi, ó dẹ̀ lọ, ó intimidate mi, ó violate the law United States. "I don't give you my number. Báwo ló ṣe rí nọ́mbà mi?" Ó text mi, ó dẹ̀ yọ voice message nínú text message yẹn, ó dẹ̀ ń threaten, ó ń threaten mi. Kíní yẹn kò mímí o, kì í ṣe pé bóyá ẹ̀rù ń bà mí o. Mo dẹ̀ sọ fún, mo ní òkè, tó bá jẹ́ pé ní tòótọ́ òun lọ́jọ́ mọ ọkọ ilẹ̀ Yorùbá, mo ní kó ìwọ tiẹ̀ fún mi ní àdírẹ́sì ibi tó ń gbé, zip code ibi tó ń gbé. Mi ò tí ì rí ọmọ àlè látijọ́ yìí o, kò tí ì wá, kò tí ì sọ àdírẹ́sì ibi tó ń gbé. The only thing tí mo rí tí wèrè máa send sí mi, òun ni voice message tó send. Máa dẹ̀ play voice message yẹn bẹ̀tẹ̀. Ká tó play mi voice message yẹn, jẹ́ bá mi gbórin iná.
Ní oṣooṣù.
Arábà fi ojú tì í o, bóyá yìí wálẹ̀ wálẹ̀ ní o, àbábàdé wàlú ẹ̀ làjúlẹ̀, gbogbo wa ní oṣooṣù.
Ẹ máa pé arọ́ba fi ojú tì í o, bóyá yìí wálẹ̀ wálẹ̀ ní o, àbábàdé wọ̀lú ẹ̀ làjúlẹ̀, gbogbo wa ní oṣooṣù.
Ní oṣooṣù. Arábà fi ojú tì í o, bóyá yìí wálẹ̀ wálẹ̀ ní o, àbábàdé
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, bros mi, ẹ káàárọ̀.
Gbogbo wa ní
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀.
Ẹ̀tẹ̀ kúkú mẹ́ni ẹ̀tẹ̀ ń wá, iyì kúkú mẹ́ni ìbàròdé, ẹni ẹ̀tẹ̀ mọ́ra ẹ̀ láwùjọ.
Ẹni ẹ̀tẹ̀ mọ́ra rẹ̀ láwùjọ, ẹ̀rọ lọ́mọ.
Ẹ pé ẹni ẹ̀tẹ̀ mọ́ra ẹ̀ láwùjọ.
Ẹ̀rọ lọ́mọ mọ́ra rẹ̀ láwùjọ.
Adéwọ̀lúwọ̀ ọba Adégoróyè, ìkélékè lọ́ba ó dára
Ẹ Ìgbòho ó fi ń bá wọn lò.
Adéwọ̀lú dẹ́ni iyì láwùjọ.
Ìgbòho dẹ́ni iyì láwùjọ ni o.
Adéwọ̀lú dẹ́ni iyì láwùjọ.
Oh my goodness.
Adéwọ̀lú dẹ́ni iyì láwùjọ.
Alábòsí ara abilẹ̀ lẹ́dẹ̀.
Ẹ ẹ̀rọ lọ́mọ wọ́n ní ìwọlé lẹ́dẹ̀.
Àgbà wọn tún gbéra sọ́lẹ̀, irú ẹ̀ kì í ṣẹ́ ní iyì láwùjọ.
Ẹ̀rọ lọ́mọ ò kì í ṣe ní iyì láwùjọ.
Irú ẹ̀ kì í ṣẹ́ ní iyì láwùjọ.
Ó kì í ṣe ní iyì láwùjọ. Ẹ̀rọ lọ́mọ.
Ó wá yá arábà fi
ojú tì yín o. Ẹ pápá yìí tàn rí Ìgbòho sí. Àbábàfẹ́ lọ́rùn lẹ̀ lajúlẹ̀, gbogbo wa ní oṣojú.
Yóò ṣojú.
Àbábà fi ojú tì yín o. Bóyá ìwálẹ̀ wálẹ̀ yìí o. Àbábàfẹ́ lọ́rùn lẹ̀ lajúlẹ̀, gbogbo wa ní oṣojú.
Kábíyèsí o. Ọmọ ẹgbẹ́ ọba ní.
Ọba ní.
Ọmọ ẹgbẹ́ ọba ní.
Ọba ní.
Ọdún bí ọba.
Ọba ní ẹrẹ́lọ́mọ.
Ọba bí ọba.
Ọba ní.
Ọdún bí ọba.
Ẹrẹ́lọ́mọ.
Tó bá ń bọ̀ bọ̀ dáṣọ.
Ọba ní.
Tó bá ń bọ̀ bọ̀ dáṣọ.
Ọba ní.
Tó bá ń bọ̀ bọ̀ dáṣọ.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀.
Aṣọ sẹ́wọ́n kìlẹ̀ tẹ̀rù gàgà.
Aṣọ kílẹ̀ ro ẹ ẹrẹ́lọ́mọ.
Aṣọ kílẹ̀ ló tẹ̀wù kílẹ̀ tẹ̀rù gàgà. Aṣọ kílẹ̀ ló tẹ̀wù kílẹ̀ tẹ̀rù gàgà.
Aṣọ kílẹ̀ ro ẹrẹ́lọ́mọ.
Aṣọ kílẹ̀ ló tẹ̀wù kílẹ̀ tẹ̀rù gàgà. Aṣọ tẹ̀rù tẹ̀ pọ̀ gẹ́gẹ́.
Ṣóun lewúrẹ́ tí ń wọ̀ yìí o. Amẹ́ríkà tá a fi ń ṣakọ sáwọn èèyàn, àwọn ọmọ aláìní ti ń wọ bẹ̀ ṣeréṣeré. Kílẹ̀ ro ewúrẹ́ lọ́mọ.
Ìsẹ̀yìn
Ó mọ̀ bá
Ìsẹ̀yìn ọmọ bá ẹni ìwúta ọba.
Ìwọ tó ń dìjà mọ́ Sunday Igboho, ìgbà yìí là mọ́ bá.
Ẹni ìwúta bọ̀bá lẹ́yìn.
Ìṣẹ̀yìn lẹ̀ ó mọ̀ bá. Ẹ bá mi fún Saheed Òṣùpá. Saheed Òṣùpá ló ṣe cassette yẹn, wọ́n pe title ẹ̀ ní Alukoro. Ẹ bá ń fún wọn ní credit lórí music yẹn. Àwọn wèrè yìí ló bá wí. Wèrè irú àwọn ẹran lọmọ yìí ó ní wèrè wọn nọ́mbà wí bẹ̀ yẹn.
Ẹni tó rò pé òun ló ní gbogbo agbára ilé ayé, alágbára ayé, ẹ rọra máa ṣe nǹkan. A ní ìgbà kan wà tó jẹ́ pé àwa mẹ̀kúnnù lọ́lọ́run máa gbé ayé lé lọ́wọ́. Mo dẹ̀ ń sọ fún àwọn èèyàn pé mẹ̀kúnnù lọ́lọ́run fún lórí ọ̀fẹ́. Láì tó o bá gbàgbọ́, tó o bá gbọ́ Ọlọ́run gbọ́ ní tòótọ́, mẹ̀kúnnù ló máa consider jù. Tó o bá ti consider mẹ̀kúnnù, ò mọ Ọlọ́run. Tó o bá ti lè fìyà àbí ìpọ́njú bá mẹ̀kúnnù, ò ní Ọlọ́run, kò sí Ọlọ́run láyé ẹ nìyẹn. In a response sí ọ̀kan lọ́mọ, ewúrẹ́ lọ́mọ, ajá lọ́mọ l'Amẹ́ríkà, mo ní right àti porúkọ ẹ̀. Ó ti ń porúkọ mi ní gbogbo ibi, ó dẹ̀ ń send message sí mi, ó ń violate law mi. Mo sọ fún yín, èmi ni àṣàjẹ́màṣẹ́. Tèmi bá ṣe nǹkan, èmi á sọ pé èmi mo ṣe. Ìyálà ìyá kú ìyàkú bàbá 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 ẹran lọmọ, ìyálà ìyá bàbá ẹ̀, wọn ò lè dì mí mú. Mo ti file case against ẹran lọmọ. First case lélẹ́yìí, first case ẹran lọmọ nìyí, trespassing and harassment, trespassing and harassment. Ìkejì, mo file ẹ̀ ní Maryland. Mo bá ọ̀ máa fi wọ̀nyí o, gbogbo ẹ̀ mo ní o. Tó bá ọ lè ní oore ọ̀fẹ́ àti rí case number yẹn, kó lọ wo case number yẹn, kó wò bóyá wọn ò ní rí bẹ́ẹ̀. Case number yẹn ní, báwo mo ṣe lè bóòdì ẹjọ ẹ? Case number yẹn ní, mi ò mọ̀ bóyá ẹ̀yin èèyàn rí. Màá pe nọ́mbà yẹn sí yín. Ó ní IT 2300 44285 87. Ó ní case number kejì tí mo file ní Maryland. Online ni mo ti file ẹ̀. Mo dẹ̀ pé àwọn ọlọ́pàá yẹn, wọ́n dẹ̀ sọ fún mi pé kí n filẹ̀, kí n jẹ́ kó máa ṣe nǹkan tó ń ṣe lọ. Ó sì ń trespass mi, ó sì ń trespass kíní mi. Ó ń pè mí, ó ń text message sí mi. Mo mọ̀ pé à ń béèrè orí lọ́wọ́ ẹ̀, ìrù ló mú wá, torí ẹ̀rù ti ń ba wèrè, kò rí nǹkan kan ṣe. Màá fún yín ní voice message ẹ̀, màá fún yín ní voice message ẹ̀ pẹ̀lú nọ́mbà tó fi send voice message. Ọ̀rọ̀ a ní kó sọ àdírẹ́sì ẹ, kó má fún àwọn ọlọ́pàá níṣẹ́ ṣe. Òun sọ ọ̀rọ̀ family mi.
Kí má lè san 200 200 every month for lọ́yà. Wọ́n bí yàrá ìyá ẹ̀dá kó defeat mi lórí case yìí. Mo.
Ẹni sùúrù, ẹ̀yìn yàrá kí ni tí ń gbòdì lára ẹ o? Ó fura pé tí ń gbòdì lára ẹ. Wọ́n ṣe ẹsẹ̀ rí fídíò ẹ sí, mo tún wò ó sìn. Èyí tó ti ṣe lánàá ìyẹn, mo kọ́ bẹ́ẹ̀ download láàárọ̀ yìí tí mo bẹ́ẹ̀ keep ẹ̀ pé kíní máa wúlò, torí pé inú tó kọ́ ṣe lánàá yẹn, mo ti rí àwọn fact tó pọ̀ ńbẹ̀ tí mo pé ó máa wúlò fún mi tí àjọba bẹ̀rẹ̀ case lamẹ́ríkà. Mo ti bẹ́ẹ̀ keep yẹn. Wọ́n wáyé send eléyìí sí mi sìn, mo pé àkíní ti ń gbòdì lára ọmọdé yìí, ọkọ lọmọ ti ya bọ̀bọ̀ yìí wéré o. Mi mọ̀ pé kíní yẹn máa ṣe lára ẹ báyìí. Mi mọ̀ kó máa gbòdì lára ẹ tó tó yìí. Àyíkó Sunday Igboho, Sunday Igboho rọ́jú nìyẹn o. Àwọn tó máa mú ẹ ló ń kọjá lọ yẹn tí o ti ń gbóhùn wọn. Àyíkó Sunday Igboho rọ́jú nìyẹn o. Mi ò tí ì ṣe show fún ẹ lórí program, lórí péjì mi rárá o. Mi ì tí ì ṣe show fún ẹ lórí yẹn. Mo ti sọ ẹ di wèrè báyìí o. Mi ì dẹ̀ ní ṣe show fún ẹ.
Ẹ dúró, mo bọ̀ o, màá play ẹ̀ padà o.
Mi ì ní ṣe show fún ẹ.
Ó lóun ò tí ì ṣe show fún mi, ó ní mo ti ń sọ̀rọ̀ mi di wèrè. First of all, mi ò lẹ́bọ lẹ́rù mi, kò sí dúdú, kò sí pupa lẹ́rù mi, kò sí nǹkan tó o lè ṣe show lé lórí. Mo ní kó mo tún challenge ẹ, mo ní kó o jáde lórí program ẹsẹ̀, kó o ṣe program lórí program mi, kó o ní èmi o, mo lọ jí nǹkan ni o, kó dẹ̀ mú proof ẹ̀ wá. Àwa a kì í ṣe ọ̀jálẹ̀ onílé bá ti tèèyàn kan jẹ́, a kì í ṣe alọ́kọ́lọ́ kígbe. Mi ò kì í ṣe, mi ò dẹ̀ kì í ṣe jagbà. Ọwọ́ mi mọ́, mò ń ṣiṣẹ́ 24 hours, mò ń faṣẹ́ gidi. Àwa ò kì í jagbà, a dẹ̀ kì í, mi ò kì í wọ́ke. Ọwọ́ mi mọ́ sí omi ò kò sí nǹkan tó o lè rí sọ lórí ọ̀rọ̀ mi. Òun ló ṣe lè ṣe program lé mi lórí. Ọba ti bọ́ síta, ọba ti lọ ṣe program lé mi lórí. Ó dẹ̀ mọ̀ pé mi ò sọ pé mi ò dúró síbì kan kí n máa tọrọ owó lọ́wọ́ èèyàn kan. Social media, mi ò kì í ṣe fracas, mi ò kì í ṣe fracas. Mo níṣẹ́ lọ́wọ́, mo oògùn, iṣẹ́ oògùn ni mò ń ṣe. Ó dẹ̀ ti sọ ní mò ń deliver oògùn. Ẹ máa gbọ́ wèrè yìí o.
Ti wà delusional o. Ẹni bá dá sí, ẹni bá ń bá bọ́ yìí ṣe, mo fi ọlọ́ṣẹ́ lẹ́rìí. Ẹ máa fi ẹ máa play, máa play voice message ẹ̀ tán o. Ó ti wà delusional. Ẹ máa gbọ́ nǹkan tó sọ. Mo ó lóun mọ ibi tí mo ti ń ṣiṣẹ́ ní tòótọ́. Ó declare mọ́tò tí mò ń lò, mọ́tò tí mo lò ní last 3 years. Olórí burúkú tó fún ní information, ó fún ní information last 3 years. Màá sáré park sí, màá fún yín ní mọ́tò mi, màá fún yín ní mọ́tò mi. Ká wá wo èèyàn tó ń parọ́ nínú èmi àti ẹ̀, nínú èmi àti wèrè. Ká wá wo èèyàn tó ń parọ́ nínú wa. Orí ẹ̀ ò pé, orí ẹ̀ ó ń pa burúkú irọ́. Ó ní aṣọ Priority ni mò ń lò, Priority, ok, Priority Dispatch ó ní mò ń lò. Ó yá, pè wọ́n kó sọ fún wọn pé ṣé Táíwò ń ṣiṣẹ́ lọ́dọ̀ wọn àbí kò ṣiṣẹ́ lọ́dọ̀ wọn. Secondly, ó nìyẹn o. Mo tún dárúkọ, mo tún ní àyà, mo tún dárúkọ ilé iṣẹ́ ibi tí mo ti ń ṣiṣẹ́ kó o lè mọ̀ pé ọwọ́ mi mọ́ débẹ̀. Mo tún sọ. Thirdly, mo ní kó o tún pe ọ̀gá yẹn pé ṣó mọ̀ pé ìyàwó mi àti àwọn ọmọ mi tẹ̀lé mi lọ bí iṣẹ́. Kó o tún pé ògègé, kó o tún challenge, mo tún challenge ẹ sí yẹn. Tí o bá ti tó o bá ti wá pè wọ́n, tó o bá ti mú respond wá sí online, my voice message mi, mi ò like kó o máa san private chat mi. O ò ní point. Tó bá ti ń private chat mi, ò ní point. Olè ló ń ṣe bẹ́ẹ̀, olè ló ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Má private chat mi, gbé publicly. Bó ṣe gbé mi sọ́dọ̀ Dára, bó ṣe gbé mi sọ́dọ̀ pa Dára yẹn tó ní èmi àti Dára la jọ ń sọ̀rọ̀ nípa ẹ̀, ó yá, gbé mi bẹ́ẹ̀ kó wá kọ́ sí lórí pé òkè báyìí báyìí o. Àwọn ọlọ́pọlọ kíkú bíi tiẹ̀ tẹ́ ti jìjọ wà delusional, wọ́n máa wà ní side ẹ bẹ́ẹ̀. Táwọn ọlọ́pọlọ pípẹ́ tó rí pé ah, boy yìí ò lè ní, boy yìí kì í ṣe èèyàn rẹ, wọ́n á ti mọ irú èèyàn tó jẹ́, wọ́n á lè jọ́ jẹ́. Ó ní mo ugly. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mi ò ṣe fine boy torí mi ò lọ́yàn lọ́wọ́ gbà, mò ń struggle.
Torí pé mo ti padà wá rí pé ihun tó ti bá ẹ inú gbèsè ayé ẹ, ó kọjá kí n dákun. Jẹ́ nǹkan sọ méjì sí mẹ́ta fún inú àwọn ọ̀rọ̀ tó tún sọ, inú ọ̀rọ̀ tó ti sọ tó ti fi kó bára ẹ̀. Àkọ́kọ́ náà, gbogbo kó fẹ́ máa defend pé wọ́n kọ́ o ti kó bára ẹ̀ náà nínú àwọn ọ̀rọ̀ yẹn.
Ẹ jẹ́ kí n analyse ẹ̀. Kó ah, ẹ̀rọ lọmọ, ṣé ọpọlọ orí ẹ̀ ò pé ni? Kí tiẹ̀ ní pé òkè, èmi ni mo sọ bẹ́ẹ̀. Òkè o, èmi tí wọ́n sọ fún ẹ pé ẹ̀rọ lọmọ, èmi ni mo sọ bẹ́ẹ̀ lọ́dọ̀ Dára. Ó yá, ṣèfẹ́ inú ẹ. Mo fẹ́ kó kú. Ó yá, ṣèfẹ́ inú ẹ lé lórí. Èmi ni mo sọ bẹ́ẹ̀ lọ́dọ̀ Dára pé ọmọ jàgbà ni ẹ o, alọ́kọ́lọ́ kígbe ni ẹ o, ọ̀jálẹ̀ onílé fi bọ́bọ́ tiẹ̀ mọ́lẹ̀ òun ni ẹ. Ó yá, ṣèfẹ́ inú ẹ. Ó yá, lọ press charges lé mi lórí, lọ press charges lé mi lórí. Mo sọ fún ẹ kó tiẹ̀ wá jẹ́ mi ni mo sọ bẹ́ẹ̀. Lọ Amẹ́ríkà kò wọ́n ní mi ò kì í ṣe criminal offence, kì í ṣe criminal offence torí mi ò threaten life ẹ. The highest penalty fún the defamation of character òun nìkan ni kó o san gbèsè ẹ, kó o sanwó fún ẹ. The highest pay tí o lè ṣe fún defamation of character is to pay a money. After that, they will let you go. You are not in trouble. But ìwọ ń threaten mi pẹ̀lú life ni. Ìwọ ní ìbọn, ìwọ ní àdá, ìwọ dẹ̀ ní àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn tẹ́ jìjọ ń ṣe ẹgbẹ́ òkùnkùn tẹ́ ẹ máa fi attack mi ni. O ní o ti ṣe rí, o dẹ̀ ti ń ṣe tẹ́lẹ̀. Mo dẹ̀ ní proof àwọn tó o ti ṣe sí rí. O ṣe sí Casmo Media, o fi ẹgbẹ́ òkùnkùn, o fi threaten life ẹ̀. O ṣe sí ẹ̀ Tani Ọlọ́run, o fi ẹgbẹ́ òkùnkùn, o fi threaten ẹ̀. O ṣe sí everybody bẹ́ẹ̀ yẹn. Àwọn àfáà bíi tiẹ̀ náà, o ṣe sí wọn. So kì í ṣe eléyìí ò lè jẹ́ the first, kì í ṣe, kò jẹ́ nǹkan tó lágbára fún mi láti rí ẹ bẹ́ẹ̀. Nǹkan tí mo kàn fẹ́ kó mọ̀ ni pé àwa ò kì í wádìí ẹ torí ò jẹ́ èèyàn, ò kì í ṣe ènìyàn, ẹranko lásán lásán ni ẹ. Báwo ni èmi èèyàn, èmi ọmọ Yorùbá àtàtà tí ọpọlọ orí mi pé, tí màá ṣe máa ṣàwárí ẹranko? Ẹ máa gbọ́, ṣé ó make sense? Kò make sense at all. Ẹranko lásán ni ẹ. Mo fi ẹ́ wé ẹranko ènìyàn, ẹranko ni ẹ́. So mi ò lè fi ẹ́ wé ènìyàn. Mi ò lè look after you. Ìwọ ló lè máa look after mi torí ìwọ ló fẹ́ fi mí jẹun, o fẹ́ fi mí ta social media, torí ìwọ ló ń ta social media. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wo, tẹ́ bá fẹ́ rí àṣírí wèrè yìí, ẹ lọ sórí Yorùbá Wuyì. Yorùbá Wuyì ṣe tú àṣírí ẹ̀ tán sí ni. Ọmọ alọ́kọ́lọ́ kígbe alátẹnujẹ yìí kò níṣẹ́ lọ́wọ́ o, kò níṣẹ́ kankan. Iṣẹ́ YouTube ló dúró dè. Iṣẹ́ YouTube kó dẹ̀ máa parí, kó máa dá sọ́dọ̀ àwọn àfáà, kó máa fi tẹ, kó máa fi gba kínní, Nǹkan tó já sí nìyẹn o. Mo ní okay, èmi ni mo sọ gbogbo ọ̀rọ̀ tó ní mo sọ yẹn. Oh, I will speak in English so that you will understand. Oh, mo mọ̀ pé o understand English. I said I am the one who responsible for the call in Dara Talk Show. So I want you to do your best, your worst. First of all, second of all, address mi 3501 West 52nd Street, Indianapolis, Indiana 46254. Tún kọ àdírẹ́sì yẹn sílẹ̀ lẹ́ẹ̀kan sí. Mi ò fẹ́ kó miss o. Tó bá mọ̀ pé nítòótọ́ náà bí ìyá àti bàbá ẹ̀ dáa, ìwọ kọ àdírẹ́sì yẹn kalẹ̀. Ìwọ kàn pé àdírẹ́sì yẹn bẹ́ẹ̀ mi ṣe pé àdírẹ́sì mi yẹn. Mo fi ọlọ́ṣẹ́ lẹ́rìí. Èmi ní nǹkan tí mo ṣe against ẹ, wọ́n máa gbé ẹ lọ́wọ́ kan. Wọn bí ìyá aláya ẹ̀dá kò kọ́lẹ̀. Ìwọ alọ́kọ́lọ́ kígbe ni ẹ. Nọ́mbà àwọn track nọ́mbà ẹ, nọ́mbà ẹ ò sọ pé Washington DC ló wà. Ìwọ dẹ̀ sọ pé Washington DC ló wà. Ó dẹ̀ sọ nọ́mbà ẹ dẹ̀ gbé nọ́mbà New Jersey jáde. So there is something going on there. Tí ọwọ́ ẹ bá mọ́, báwo ló ṣe ń lo nọ́mbà Washington DC? Báwo ló ṣe ń lo Washington DC ní New Jersey? Ọwọ́ ẹ ò mọ́. Bó ṣe ń ṣe ní Nàìjíríà yẹn náà òun ló ń ṣe ní tó bó ṣe ń ṣe sí àwọn Nàìjíríà yẹn náà ló ń ṣe níbi bíi. Ó máa wà ní Canada, wàá máa sọ̀kò àṣetánì, wàá máa sọ̀kò àṣetánì sílé. Nǹkan tó ń ṣe nìyẹn. Tí o bá mọ̀ wípé ọmọ ọkọ Yorùbá ni ẹ́, tí wọ́n bá bí ẹ, ó yá, send address yẹn, pé address yẹn bó ṣe pé. Kì í ṣe pé ó hard fún mi àti gba address yẹn, kò le fún mi at all. Kò hard fún mi àti gba address yẹn, kò hard fún mi. Bẹ̀tẹ̀ èmi, Ọlọ́run ò ní jẹ́ kí n gba àdírẹ́sì irú ẹ, irú ẹ, irú ẹ. Bá a ṣe jẹ́ èèyàn iṣẹ́ mo ní, bá a ṣe jẹ́ ènìyàn, bá a ṣe jẹ́ ènìyàn, bá a ṣe jẹ́ èèyàn kankan yìí, a ní iyì débi pé tá a bá rìn nígboro, a máa fẹsẹ̀ rìn láì wẹ̀yìn. Mi ò kí ẹ̀ ibùdó kí n lọ Nàìjíríà, máa fẹsẹ̀ rìn, máa fẹsẹ̀ mi rìn nígboro. Ó yá, ìwọ lọ ṣerú ẹ̀. Tó bá bí ìyá lákú parípagbápagbá bàbá lákú ẹ, tó bá bí dáa, ó yá, lọ dọ́rú ẹ̀ wò, lọ́dọ̀ irú ẹ̀ wò, lọ́dọ̀ irú ẹ̀ wò. Olórí burúkú ni ẹ́, àsopọ̀ wa balẹ̀ jẹ́ ọmọ ìrankíran. Nígbà tó ò tiẹ̀ níran, ta lè yẹn fẹ́ tiẹ̀ fi ẹ́ compare? Mo mọ̀ pé irú ìró ìborùn bí ìgbésẹ̀ bàbá náà lọ́mọ máa jẹ máa ẹ ẹ òwú tí bàbá bá hàn àbí ìyá bá hun, òun lọ́mọ máa hun. The same way, bird of the same feather, animal of the same caliber. You don't have a good character. You don't have a good, even though a good person to talk to you. Mi ò fẹ́ fẹnu kan lé ẹ. Mo mọ̀ pọ́ máa lè ní ẹ, ìwọ fẹnu kan lé tèmi bẹ̀tà wa lẹ́kọ̀ọ́ torí ọmọ oníbìnrin làwa, a dẹ̀ lẹ́kọ̀ọ́ gidi gan. Èmi ò ní fẹnu kan ilé tiẹ̀, ṣùgbọ́n èmi máa rán ẹ padà sílé ni. Wàá lè wà even though táwọn òbí ẹ bá ti kú, wàá lè wò lọ jí wọn pé wáì tẹ́ ẹ fi kọ́ mi lẹ́kọ̀ọ́. Ọmọ àlè ni ẹ tí kò bẹ pópó tó ń kó bá bàbá ẹ àti ìyá ẹ, òun ni ẹ. Mi ò bá ẹ sọ̀rọ̀ rí, mi ò mọ̀ ẹ́ rí torí ò jẹ́ èèyàn. Ọlọ́run ti useless yẹ. Bí mo ṣe ń sọ fún yín, gbogbo agbára tẹ́ ẹ ń lò lórí àwọn ìṣẹ̀ṣe àti àwọn Kìrìsìtẹ́nì àti ẹ̀yin ara yín náà tẹ́ ẹ ń lo agbára lórí ara yín, Ọlọ́run ti bà agbára yín jẹ́. Mo dẹ̀ máa sọ to the end. Ta ló ń kọ́ ìjà ìsìn nílẹ̀ Yorùbá? Mùsùlùmí ni. Mi ò parọ́ síkìnnà. Mo dẹ̀ analyse reason. Kò fàjà. Ó yá, sì fẹ́ inú ẹ sọ pé òkè mo ṣe religion blasphemy, charge mi fún blasphemy, charge mi fún blasphemy. Then a dẹ̀ máa lọ síbẹ̀, a dẹ̀ máa wo nǹkan tó ń ṣẹlẹ̀. Ìwọ wà ní Amẹ́ríkà, òun sọ̀kò àṣetánì sílé, òun dájà ẹ̀sìn sílẹ̀. Èmi dẹ̀ wá, mo gbẹ̀fẹ̀ wá, mo ní káwọn èèyàn kán má dájà ẹ̀sìn sílẹ̀. Ó dẹ̀ ti torí ẹ̀, ó wá ń wá mi kiri, òun wá péjì mi kiri, ó wá wá nọ́mbà mi kiri. Èmi ò wá ẹ, èmi ò wá ẹ. O tún sọ̀rọ̀, o já sọ̀rọ̀ Ìgbòho. Mo dẹ̀ sọ fún ẹ, Ìgbòho kì í ṣe ní àrífín, má rí Ìgbòho fín. Ìgbòho jà fún gbogbo wa ní ọmọ Yorùbá. Ó rí gbà ó, wọ́n rí gbà ó. Sacrificial tó ṣe, babaláku bàbá àtẹnujẹ ò ní jẹ́ kó ṣe, àtẹnujẹ ò ní jẹ́ kó ṣe. Mo dẹ̀ sọ bẹ́ẹ̀ fún ẹ, inú bí ẹ, inú bí ẹ wá, wá ń threaten life mi. Wò ó, jẹ́ kí n sọ fún ẹ, èmi kàn sọ fún ẹ ní àwa ṣàjẹmáṣẹ́ làwa. Case ẹ ó wà bíbí, ó wà bíbí, ó wà bíbí. Tó o bá rí online, o lè lọ wò ó. Mo ṣe fún ẹ ní kinní yẹn, Tó bá fẹ́ wò ó, tó bá fẹ́ lò ó, ibi tó ti lè lọ wò ní, o lè rán yàn kó lọ bá wò ní 50 North Alabama Street, Suite 100, Indianapolis, Indiana 46204, ìyẹn ní downtown. Lọ kó ní kó bá ẹ wo case ẹ̀ ń bẹ̀. Tí o bá rí eléyìí tí mo send sí ẹ náà, tí mo pe nọ́mbà yẹn, lọ wò ó. Tí wọn bá gbé ẹ, tí ọjọ́ tó bá ní, mo mọ̀ pé ọmọ pé ọlọ́pàá Amẹ́ríkà wọn ò ní stress yẹ, wọ́n máa fi ẹ́ lẹ̀ kó máa jẹ̀gbádùn torí pé ò ní kinní bẹ́ẹ̀. Tọ́jọ́ tó bá ní pull over, mo fi ọlọ́sẹ̀ lẹ́rìí, tí wọ́n bá sùn ẹ́ torí orí burúkú tó lóo ṣe yẹn, tí wọ́n bá gbé ẹ tán, pèmí lọ́mọ àlè. Ọ ok, kò tí ẹ̀ nídìí ọmọ àlè, ọmọ àlè kò nídìí gbogbo yẹn. Mo ní ok, tó bá jẹ́ pé ní tòótọ́ òun náà bí ẹ re, if you are not a born bastard, your address, your zip code, give it to me the same way I give you mine. Give it to me the same way I give you my address. Èmi ò bá ẹ jiyàn, o ní agbára ní tòótọ́, ṣùgbọ́n àwa máa ba agbára ẹ jẹ́. Nǹkan táwa ń sọ nìyẹn. Àwa máa gbogbo agbára tó ló ní, àwa máa ṣe ẹ. Èmi ni Dáfídì tí màá bá yí ẹ jẹ́. Èmi ò kì í ṣe sọ̀rọ̀sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, mo ti sọ fún mi ò kì í ṣe fraka. Mo support ìjà Yorùbá freely and fairly ni. Kì í ṣe torí ẹ̀yìn kankan, bí kò ṣe torí pé wọ́n fìyà jẹ àwọn ìran mi, tìtorí pé wọ́n fìyà jẹ àwọn tálákà. Èmi dẹ́ dìde, mo dẹ̀ ní no, enough is enough. Yes, enough is enough. And if in the front of America president, I will say the same thing: enough is enough. Enough is enough. You cannot come because of that intimidating my life because of my decision. If I say I don't want to be a slavery, that is my choice to say I don't want to be no more. If you want to be a slavery, nobody force you not to be a slavery. But it is a crime for you to be antagonize the people that are fighting for the freedom of your people. Against ni òun attack ẹnìkan wájú, bó ṣe ń attack wájú lòun attack lẹ́yìn, lòun attack lẹ́gbẹ̀ẹ́, lòun attack. Ó sọ̀rọ̀ ẹ̀dí Ọlọ́run. Ọlọ́run á gbé ẹ ṣubú. Kò sí gbogbo agbára àbí media tó o ní láyé, irọ́ tó mọ̀ ń pa, irọ́ náà ló ń pa o. Irọ́ ló pa jù, irọ́ ló pa jù. Fún mi tó kù dà, irọ́ ló pa jù. Gbogbo ọ̀rọ̀ ẹ, ìyàwó mi mú gbó, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀.
But àwọn ọ̀rọ̀ kan wà tó já sí pé àìní làákàyè, bí làákàyè ṣe mọ, kò jẹ́ kó mọ̀ pé wọn kì í sọ̀rọ̀ ẹ̀ lórí media. Àkọ́kọ́ náà, aṣọ tó kọ́kọ́ wọ̀, polo red yẹn tó wọ̀ tó fi ṣe program, dákun, ṣó gbàgbé pé iléeṣẹ́ oògùn tó ń bá ṣiṣẹ́ ló ní aṣọ yẹn ni? Ọmọ tó ti terminate contract tó wà láàrin wa tiẹ̀, iléeṣẹ́ tó ń bá ṣiṣẹ́ tẹ́lẹ̀ gbọ́dọ̀ táwọn ti terminate contract yìí, ó ṣe ń wọṣọ wọn kiri, ṣùgbọ́n ló bá ṣọ wọn.
Wèrè, wọ́n terminate àwọn ọmọ ẹgbẹ́ tó wá fún ẹ ní information. Wọ́n terminate contract tàwọn torí pé ọ̀gọ̀ ni wọ́n. Bẹ́ẹ̀ tàwa, independent contractor ni mí. Tó bá wù mí, mo lè fi mọ́tò mi kérò. Tó bá wù mí, mo lè ṣe anything nínú mọ́tò mi. That is nǹkan tó ń pè ní independent contractor nìyẹn. Mo lè lọ síbi tó wù mí, mo lè ṣe anything tó wù mí láì sí ẹni tó lè pè mí ní lẹ́jọ́, láì sí ẹni tó lè dí mi lọ́wọ́. Independent contractor ni mí. Lọ béèrè lọ́wọ́ gbogbo àwọn ọmọ ìyá ẹ tó mọ nǹkan tí independent contractor jẹ́. Ok, so pé wọ́n ti terminate contract, sọ pé wọ́n terminate contract àwọn, àwa sì ń ṣiṣẹ́. Màá tún confirm ẹ̀ fún ẹ. Ṣùgbọ́n àwa tún máa confirm ẹ̀ fún ẹ torí olórí burúkú nìyá ẹ, olórí burúkú nìyá ẹ. Ìyá ẹ kò lè compare mi. Mo sọ fún ẹ, bá máa já ẹ ní gbogbo ibi tó bá ti ń pa irọ́ ẹ sórí ẹ. Ó tẹ màá fún ẹ kó pè wọ́n ni. Fóònù yẹn ni mò ń lò, mò ń lo fóònù yẹn lọ́wọ́. Mò ń bọ̀ o, ẹ jọ̀ọ́. Mo fẹ́ fi nọ́mbà yẹn lẹ̀ kó lè pe company yẹn, 513. Àwa máa fún ẹ ní evidence tá a máa fi sọ fún ẹ pé a jù ẹ lọ. Ìyálà ìyá ẹ kò lè compare wa. Pé nọ́mbà yìí, 513-791-3900. Again, 513-513-791-3900. Jọ̀ọ́, torí Ọlọ́run, sọ pé Táíwò, sọ pé ṣé Táíwò sì ṣiṣẹ́ pẹ̀lú wọn? No, first of all, ìwọ wèrè, Ọpọlọ orí ẹ̀ kùn, ọpọlọ orí ẹ̀ ti jàn, ọpọlọ orí ẹ̀ ti jàn. Tí n bá ní mo wà ní independent contractor, ó yẹ kọ́pọlọ orí ẹ̀, tọpọlọ orí ẹ̀ bá pé ní tòótọ́, ó yẹ kó mọ̀ pé mi ò kì í ṣe lift, mi ò kì í ṣe lift. Ẹ̀yin lift, ẹ̀yin náà demand fún wọn, kò séyè tó lè demand fún mi. Tó bá wù mí lè ní, tí bá ní mi ò ṣiṣẹ́, kò séyè tó lè fà mí. Ìwọ ni tó o bá ṣiṣẹ́, wọ́n máa cancel ẹ, wọ́n máa terminate ẹ. Èmi tí mi ì bá fẹ́ ṣiṣẹ́, odidi oṣù kan kí n má fẹ́ ṣiṣẹ́ gan sef, mo ní right àti ṣe. Mi ò ṣiṣẹ́ nìyẹn, kò dẹ̀ sí anything, kò ṣe kò jẹ́, kò ṣe kò jẹ́. Pé nọ́mbà yẹn, kó fi orúkọ, kó fún mi sọ pé kẹ́ni yẹn kó bá ẹ pé, àbí kó confirm nọ́mbà yẹn fún ẹ. Nọ́mbà yẹn ni company mi. Kó béèrè ng, tó bá ti béèrè ng, kó béèrè supervisor wọn gangan gan, kó béèrè mi nípa ẹ, kó béèrè nípa mi nípa lọ́wọ́ wọn, ó máa sọ fún ẹ. Èmi máa fún ẹ ní àdírẹ́sì mi délédélé. Ìwọ tó bá bí yàrá ìyá ẹ̀ dáa, wá sọ̀ láì kó fún mi ní àdírẹ́sì ẹ. Wá sí, mo mọ bí mo ṣe lè get ẹ o, mo mọ bí mo ṣe lè get àdírẹ́sì ẹ, mo mọ bí mo ṣe lè locate ẹ. Ordinary phone yìí lásán, àwa smart débi pé a máa track ẹ débi tá a dẹ̀ máa mú ẹ, a máa mú ẹ débi tí ibi tó wà gangan gan. Bẹ̀tà wa ò ní í ṣe torí àwa fẹ́ jàre ẹni. Ẹni bá fẹ́ jàre ẹni kò kì í dọdẹ ẹni. Nǹkan táwa òfin ní í ṣe nìyẹn. Agbọ́n ju ìyálà ìyá ẹ lọ. Ìwọ ògbọ́n ni ìwọ fi ń dọdẹ èmi. Èmi mo dẹ̀ ti wà bí mo ṣe wà yìí, mo ti American police wọ́n ti gbé mi pé ìwọ o, òun dọdẹ mi kiri o, ẹ̀mí mi ò safe. Òun náà fi harassment and trespassing náà ti fi sórí orí case yẹn. Wọ́n ní harass and trespassing mean you are trespassing my privacy, you are trespassing my privacy and you are harassing me and my family. Bóyá mi ò rò pé ọlọ́pọlọ, ọpọlọ orí ẹ̀ ò pé àtọ̀, ọpọlọ orí ẹ̀ ò pé. Òun bẹ́yàn tó gbọ́jọ ẹ lọ tó ń bá ṣe case, ẹni tó jẹ́ pé kò gbòlùkò ló píṣọ ẹ, kò sí evidence pé ó bá ẹ sọ̀rọ̀ rí, o ò mọ̀ rí, o ò bá sọ̀rọ̀ rí. Báwo wá lọ ṣe mọ̀ pé ó ń bá ẹ sọ̀rọ̀? Kò rí ẹ rí, èmi àti ẹ ò jókòó papọ̀ rí. Tí o báwo wá lèmi àti ẹ ṣe jìjọ sọ̀rọ̀ papọ̀ tó tí wàá fi claim proof pé èmi àti ẹ, èmi ìwọ ni mò ń bá wí? Ìwọ àtẹni tó fún ẹ ní information yẹn, sọ pé tí wọ́n bá bí ìyálàkú ìyálà ìyá ẹni yẹn náà dáa, sọ pé mo ní kó ṣe program, kó wá kó hashtag mi, àbí kó publish ara ẹ̀ ní Indianapolis, kó ní òkè òun lòun fún ẹ ní information. Mo fi ọlọ́ṣẹ́ lẹ́rìí, gbogbo yín lẹ máa lọ papọ̀. Wo, ah, oh, hold on, jẹ́ kí n wo Quran. Quran ò ṣiṣẹ́ mọ́ bá, Quran ò ṣiṣẹ́ mọ́. Tí n bá fi Quran gbèsè pé Quran ò ní ṣe anything. Kọ́kọ́rọ́ nìyí, ó represent Ògún. Mo fi Ògún, mo fi ṣèbúra. Ìwọ fi ọ̀kọ́lọ́mọ, ọ̀kọ́lọ́mọ, ẹran lọ́mọ, dídìrín lọ́mọ, ọ̀dẹ lọ́mọ. Ìwọ fi orúkọ ẹ, àdírẹ́sì ẹ lẹ̀ fún mi pé ókè o, ibi Baltimore ni mò ń gbé o, kíní kan ni o, Washington ni o, New Jersey ni o, mi ò mọ ibi tó ń gbé ń bẹ̀. Ìwọ kàn fi àdírẹ́sì yẹn kàn fi lẹ̀ pé àdírẹ́sì mi nìyí o, báyìí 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 o, báyìí báyìí o, fi lẹ̀ pé tẹ́ bá ń wá mi. Ìwọ kàn kọ́ lẹ̀ lásán, kó kàn kọ́ sórí orí péjì mi, kó ọ̀ kó send ẹ̀ bó ṣe ń send ẹ̀ yẹn, tí o máa lè ní proof pé ìwọ fúnra ẹ ló text ẹ̀ sí mi. O kì í ṣe criminal ló fi text ẹ̀. Tó bá jẹ́ criminal, o ní mi ò ní accuse yẹ kó o wá dákẹ́, o ní dákẹ́. But because you are a criminal, I'm accusing you and you are not even responding. Instead of you responding from that particular topic, you are going to the wrong topic. The business that is not concerning you. Ìyàwó mi ń lù mí. Thank God, I thank God for that. Obìnrin náà ló ń lu ọkùnrin. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dẹ̀ dúpẹ́ pé mi ò lù padà. Ìyàwó mi ń mugbó. Thank God. It's not a crime in United States. Gbogbo obìnrin ló mugbó. Obìnrin àtọkùnrin mugbó. Ìwọ gan òun mugbó. Amugbó ni ìwọ gan. Amugbó gan ni ìyàwó ẹ. Amugbó ni ìyàwó ẹ. Amugbó ni ìwọ. So that is not a crime. Talk less ẹni tí ò mugbó, tí ò mu anything. Case yẹn ọ̀tọ̀ tún ni. Òun náà ti file against ẹ. Mò ń sọ fún ẹ, ńgbà tí wàá fi parí gbogbo àwọn ọ̀rọ̀ yìí, mo fi ọlọ́ṣẹ́lẹ̀ rí gbogbo àwọn tó ń tì ẹ́, wọ́n á bá ẹ sun ẹkún, wọ́n máa bá ẹ sun ẹkún ẹ, ẹkún ẹ báyìí wọ́n máa kó tó máa sun ni. Èmi ò bá ẹ jà, mi ò mọ̀ ẹ́ rí, mi ò mọ̀ ìyá ìyálà ìyákú ìyálà ìyá ẹ rí. Olóòórùn ni ẹ́, mi ò kí ń tẹ̀lé olóòórùn.
Ṣùgbọ́n mi ò lè jẹ́ kí o ta epo sí àlà tèmi. Irú yín, elépo ni yín, èmi dẹ̀ ní aṣọ funfun lèmi wọ̀. Àwa lè má wàá lówó tó yín torí pé ìwà ẹ̀ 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 mò ń bọ̀ o. Ìwà ọ̀jáwé eléwé fìbò tiẹ̀ mọ́lẹ̀ tẹ̀yìn ń wù, èmi ò wú. Èmi ò wá emergency money. Mi ò dẹ̀ dúró sórí Facebook kí n máa ṣe fracas, kí n máa ba ayé ẹnìkan jẹ́, kí n máa fi tú tèmi ṣe. Mi ò ṣerú ẹ̀, mi ò ṣerú ẹ̀ àtọ̀. Everything tí bá sọ, reality ni. But ìwọ, bó o bá rí Facebook ṣe, tó o bá rí YouTube ṣe, wọn bí yàrá ya ẹ̀dá kò live, o ò lè live. Òun mo ṣe ń send message sí ẹ padà. Tí wọ́n bá bí pọ̀nrípọ̀ngbá bàbá lákú bàbá ẹ tó bá bí dáa, ó yá, ìwọ send address ẹ bẹ́ẹ̀ mi ṣe send tèmi. Ìwọ send address ẹ bẹ́ẹ̀ mi ṣe send tèmi. Ọkọ̀ kàn pé lórí show ókè kò dé hashtag mi, hashtag mi lórí show yẹn, kó wá sọ fún mi pé ibi báyìí báyìí ni mò ń gbé o. Mo sọ fún ẹ, Ọlọ́run ti gba agbára lọ́wọ́ yín sẹ́. Gbogbo ẹ̀yin alágbára tẹ̀ ń fagbára ní àwọn mẹ̀kúnnù lára, Ọlọ́run ti gba agbára lọ́wọ́ yín, ẹ̀ believe. Ọlọ́run ti sọ agbára yín di òkú. Tó bá ti pẹ́ tí èèyàn bá ti ń ní èèyàn lára, Ọlọ́run máa wá rán èèyàn tó máa ní ayé ẹ̀ lára, èèyàn tó ti expect at all. Ẹni tó ń describe mi, ó mọ̀ mí. Tí ò ń gbọ́ mi, ó mọ̀ mí bẹ́ẹ̀ tó mọ̀ mí ní 2020. Problem tó wà ń bẹ́ẹ̀ nìyẹn, problem tó wà ń bẹ́ẹ̀ nìyẹn. Ẹni tó mọ̀ mí yẹn, ó mọ̀ mí ní 2020. Ẹni yẹn ò mọ̀ mí wọ 2021, kò mọ̀ mí wọ 2022. Lẹ́yìn mọ́tò yẹn gan sef, mo ti rà tó mọ́tò mẹ́fà tó ń sọ yìí. Oṣù mẹ́ta mẹ́ta, oṣù mẹ́ta mẹ́ta màá change mọ́tò kan. Oṣù 3 màá change mọ́tò ẹyọ kan. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ. A kì í ṣẹgbẹ́ ìyálà ìyá ẹ, a kì í pariwo àdẹ, a kì í ṣègbéraga. Ó lè má rí mi kí n wọ chain. Èmi ò kì í ṣe olórí burúkú ọmọ aláìjọbẹ̀rí. A kì í ṣe aláìjọbẹ̀rí, ojú ọ̀lọ́rá rí. Bàbá alákù bàbá ẹ, 18 years mo wà ńgbà tí mo kọ́lé. Lọ béèrè àwọn tó mọ̀ mí, wọ́n máa dáhùn sọ̀rọ̀. Olórí burúkú ẹ, rò pé tìtorí pé òun ní báyìí ó ṣe gàràgàràgàràgàràgàrà, ó wá ti lówó nìyẹn. Àwa ò kì í ṣe olórí burúkú bíi tiyín sẹ́. Ìran yín, ìran yín ni wọ́n ti ń ṣe ẹ̀mí ìwèrè yẹn. Àwa ò ní ẹ̀mí ìwèrè nínú, àwa ò ní ẹ̀mí ìwèrè. Tìtorí pé mo ní owó, mi ò ní lọ ra gold, mi ò ní lọ ra silver tìtorí ẹ̀ fún ẹ kí n lè fi intimidate àwọn èèyàn tí ò ní pé ok, èmi fẹ́ fi pọ́n yín lójú kẹ́yìn náà lè ríra. No, we don't do that, we don't do that. So lọ, ìwọ kan lọ kọ case ẹ, lọ kọ case ẹ kalẹ̀, kó wá dárúkọ àdúgbò ibi tó ń gbé, zip code ẹ, kó kọrúkọ ẹ, kó kọ sí mi. Ìwọ kan kọ fún mi gbogbo case ẹ. Mò ń bá ẹ pile ẹ papọ̀. Mo ti ní case number yẹn lọ́wọ́, mo dẹ̀ ti pè fún ẹ. Lọ, ìwọ náà lọ try code fúnra ẹ wò online, lọ check case ẹ lọ online fúnra ẹ. Mo fi ọlọ́ṣẹ́ lẹ́rìí. Tó o bá rélé yìí, tó o bá rélé yìí, màá tún pè padà. Case number ẹ fún harassment àti trespassing òun ni IP, I as Indiana, P as a Paul, 230044369. Harassment and trespassing. You are harassing me and trespassing my family. You are trespassing and you are violate the law of United States, especially in Indiana. But you are trespassing that you don't want to see me in a particular area, which means you are trespassing me, my privacy. You are intimidating me with a gun. You are intimidating me with a killing. So it's a whole crime. It's a crime. Ó mọ̀ pé crime ni Nàìjíríà ló pé tọmọ gáràjì tó ti ń jàre. Ó mọ̀ pé l'Amẹ́ríkà kágbá orí kan tó bá Donald Trump fà, orí kan ọmọ onílùú nìyẹn o, orí kan tó bá fà lọ́wọ́ bó ṣe jẹ́ ọmọ onílùú tó. Máa make sure ẹ ṣé bàbá mi, máa make sure pé èmi gangan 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 mo rán ẹ lọ ẹ̀wọ̀n. Mi ò lè sọ, ó wá lè lead ẹ sí deportation, ó lè lead ẹ sí deportation. Then wàá lè wá lọ bá àwọn èèyàn wa tí ò ní opportunity àti rí iṣẹ́ ṣe, tí ò ní opportunity àti rí owó, wàá lọ bá wọn, wàá wá máa wàá dàbí wàá ìwọ náà máa struggle. Wàá lè consider àwọn poor people tó ń fìyà jẹ, wàá lè consider wọn gẹ́gẹ́ bí ara ẹ̀. O kì í ṣe èèyàn, Ẹ pé ẹ kàn ẹranko lásánlásán òun ni gbogbo yín. Ẹ kàn gbé àwọ̀ èèyàn wọ̀, ẹ dẹ̀ gbé ẹ̀sìn rù, ẹ gbé ẹ̀sìn rù sórí. Ó tán. Lẹ́yìn yẹn, ẹ òfo, òfo lásánlásán ni yín, òfo. Ọlọ́run ti gbàgbára lọ́wọ́ yín o. Mo sọ fún yín, Ọlọ́run ti gbàgbára lọ́wọ́ yín òun. Mo tún sọ fún yín, tí ẹ bá jẹ́ ọmọ àlè Yorùbá, báwo lẹ ṣe máa máa antagonize àwọn tó ń ṣe Yorùbá Nation? Tí ẹ bá jó lórí burúkú tí èpè ń jà, báwo lẹ̀yin ṣe ń tako àwọn tó ń ṣe Yorùbá Nation? Ṣé ẹ mọ̀ pé òdodo ọ̀rọ̀ làwọn tó ń ṣe Yorùbá Nation ẹ jà fún ni? Èmi mo wà l'Amẹ́ríkà. Amẹ́ríkà ò kì í ṣe Jerusalem, kì í ṣe paradise. Àwa ò mú nímú paradise, ẹ̀yin lẹ mú nímú paradise. A lè kúrò lẹ́ni, a lè kúrò lọ́la. Tó bá dẹ̀ lead mi náà, fine, good. Àkí ẹ̀ àtòdí àbálẹ̀ jẹ́, àdẹ̀bọ̀rún àbòkò jẹ́, àbá Amẹ́ríkà jẹ́, àdẹ̀bá Nàìjíríà jẹ́. Pé mo ja ẹ̀ àwa wí tó tún ṣe oní èmi support Sunday Igboho. Ayé ìyálà ìyá ẹ̀ ìyálà kú, ìyálà ìyá ẹ̀ ò ní dáa. Tí bá sọ̀rọ̀ support Sunday Igboho, kí ló kan ìyálà ìyá ẹ̀, ìyálà ìyá ẹ̀ lórí ẹ̀? Ìjà tó yẹ kí àwọn bàbá ńlá kú bàbá ẹ̀ jà, ìjà tó yẹ káwọn olórí burúkú ẹ̀sìn yín kẹ́ lọ jà, ìjà tó yẹ káwọn olórí burúkú politician yín kẹ́ lọ jà, ìjà tó yẹ káwọn àwọn balẹ̀ Yorùbá kẹ́ lọ jà, òun ni Sunday Igboho jà. Ìyà ẹ̀ṣẹ̀ wa, àwọn ọmọ wa ní Sunday Igboho ń jẹ. Ìyà ẹ̀ṣẹ̀ wa òun ló ń jẹ. Mo dẹ̀ compare Jésù gẹ́gẹ́ bí Muhammed. Tó bá dẹ̀ ní proof pé Sunday Igboho dàbí Muhammed, mú proof yẹn jáde. Muhammed jà fáwọn ìran títí ẹ̀ ní. Muhammed ó jà fáwọn ìran títí ẹ̀ ní. Sunday Igboho náà jà fún ìran títí ẹ̀ ní. Jésù jà fún ìran títí ẹ̀ ní náà. Bíbélì dẹ̀ sọ pé wọn kò sí ìránṣẹ́ tá a máa rán bí ó ṣe nípa èdè wọn, èdè títí wọn bẹ̀tí. Nǹkan táyìn ní, ẹ̀yin ò value ẹ̀. Nǹkan tá ẹ ní, ẹ̀ gbéga, ẹ wá rí dínkù ẹ̀ everyday, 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 everyday. Máìmì, mo ti sọ fún ẹ, mi ò mọ Sunday Igboho rí, mi ò bá sọ̀rọ̀ rí, àti ẹ̀tún kéré sáwọn èèyàn tó lè bá sọ̀rọ̀. Kí ló, ibo ni mo ti fẹ́ rí? Ibo ni mo ti fẹ́ rí? Èmi lásán lásán, ibo ni mo ti fẹ́ rí Sunday Igboho? Ibo ni mo ti fẹ́ rí Sunday Igboho bá sọ̀rọ̀? Tí n bá rí bá sọ̀rọ̀, inú mi á dùn. Tí n bá rí Sunday Igboho bá sọ̀rọ̀, inú mi á dùn. So mi ò bá sọ̀rọ̀, mi ò rí rí, but I support the freedom of my people because of you, people like you that intimidating Yoruba people, that intimidating and frustrating our people's life. I support fully, my brother, support Yoruba Nation. Dead or alive, I support Yoruba Nation. I want you to do your worst. Because I say I support Yoruba Nation. Yes, I support Yoruba Nation. So rò pé o like Tinubu jù mí lọ ni, kò ní dáa fún ìyálà ìyá ẹ, ìyálà kú ìyálà ìyá ẹ. O like Tinubu jù mí lọ náà. O like ẹ jù mí lọ. So o like àwọn politician ilẹ̀ Yorùbá jù mí lọ ni. O like ẹ jù mí lọ. Àwa ò kàn sọ lórí burúkú ni, torí Tinubu, agenda Tinubu ni Tinubu ń lé, and the individual choice ni Tinubu. Tinubu is not fighting for all of us. So Yorùbá Nation is join all of us. Tinubu tó bá tiẹ̀ ṣe dáadáa ní 8 years, ṣé Tinubu ṣé after 8 years yẹn, ṣó máa padà dá president tó máa tún ṣe dáadáa ni? Eléyìí tí gbogbo Awólọ́wọ̀, ká nípa Awólọ́wọ̀ tí ó ti jà fún ìran wa, ṣé gbogbo eléyìí tó bàjẹ́ lé ní ìṣó máa bàjẹ́ débẹ̀? Tó bá yẹ pé Abíọ́lá, eléyìí tó fi ń lé post yẹn, tó fi jà fún ìran wa, tí ní Yorùbá Nation bọ́ sí, ṣé ìyà táwọn èèyàn wa jẹ lé ní, ṣé òun ló máa jẹ? Olórí burúkú ẹ̀, tó bá sick, tínú bá run ẹ, wàá lọ sí hospital, wàá lọ sí hospital, wàá lọ gba oògùn ọ̀fẹ́. Wọn ò ní béèrè owó lọ́wọ́ ẹ. Tó bá tiẹ̀ máa send bill sí ẹ, ó sì máa wà survive 6 months kan tó send bill fún ẹ. Wọ́n dẹ̀ máa fún ẹ ní convenience, wọ́n máa fún ẹ ní convenience time láti sanwó yẹn, wọ́n máa fún ẹ ní convenience time láti sanwó yẹn. But ìwọ ń jẹ àǹfààní yẹn, ó wá ń ba ayé àwọn èèyàn wa jẹ́ ilé. Inú ẹ̀ wá ń dùn torí pé wọ́n fún ẹ ní owó kékeré tí wọ́n fi ń já ewé bo ara ẹ, tí wọ́n fi ń bàtà yé àwọn èèyàn jẹ́. O bá yé àwọn èèyàn jẹ́ o, ayé tiẹ̀ ló ń bàjẹ́, torí number one, o ti bà ayé ẹ jẹ́, o dẹ̀ tún ti ń bọ̀rùn ẹ jẹ́ mọ́. O ti bà ayé àti ọ̀run ẹ jẹ́. Ó rò pé òun ṣe báyìí, òun escape ẹ̀. Ó lè máa ṣe kó máa escape ẹ̀ ní gbogbo èèyàn. Ó ní ò lè gbé mi sórí orí iṣu ẹ̀. Ìwọ ò lè ṣe program lórí mi. Mi ò ní, mi ò ní, ò ní kíní mi lẹ́nu ní gbogbo Indiana yìí. Mo tó sọ fún ẹ, kò séyàn tó ní ọ̀rọ̀ mi lẹ́nu. Mi ò kí fàṣí níwọ̀n anybody.
O kì í o lè rí mi, mi ò lọ́rẹ̀ẹ́, mi ò dẹ̀ lọ́ta. Neutral ni mí, neutral person. Tó bá rí wọn, wọ́n máa sọ fún ẹ pé neutral person ni mí. Mi ò kì í ṣe, mi ò ń ṣèyàn tó fàṣírí ilé mi wọ̀nyàn. Olórí burúkú, olòṣì, oní ìwọ ò rí program ṣe, ò lè ṣe program fún mi, ò fẹ́ promote mi. Ìwọ ló ń ta social media mind me, ìwọ ló ń ta YouTube. Èmi ò ta YouTube, èmi ò mọ̀ ọ́ ṣe, mi ò dẹ̀ kí ń ta. So má tí ẹ count me out. Tó bá dé mi tí mo bá ń drive, iṣẹ́ mi ni mò ń ṣe, iṣẹ́ ni mò ń ṣe, mò ń ṣiṣẹ́ dáadáa. Yes, mo dẹ̀ ń ṣe, àwọn èèyàn mọ̀ mí. Ìwọ àtolórí burúkú tẹ̀jọ́ ń kóra yín kiri, tó ń fún information kiri, sọ pé mo ní kó try again, pé tí ẹ̀yin, ìwọ àti òun, tí wọ́n bá bí yín dáa gẹ́gẹ́ bí èmi ṣe fara mi hàn, tó bá ní òkè o, wọ́n wá mi o, màá sọ fọlọ́pàá pé òkè ẹ níjà ti wá mi o, mo wà níbi báyìí báyìí, ọ̀kẹ́ lọ sí station bẹ̀. Màá lọ sí station Indiana. Òkè tẹ́ bá fẹ́ mú mi, ó yá, ẹ mú mi bẹ̀. Èmi máa lọ bẹ̀ sọ fún wọn pé òkè, èmi wà station o, ó yá, ẹ mú mi bíbí yìí. Níbi tí mo tún dúró, kì í ṣe pé mo lágbára, mi ò ní agbára o, kò, mi ò lágbára kankan, but èmi ń sọ ni, níbi tí mi ò ní burúkú lọ́wọ́ dé, ẹ̀rù ò bà mí, àyà ò dẹ̀ fò mí. Ẹ̀rù ò bà mí, àyà ò dẹ̀ fò mí. Olóòtítọ́ ò lè kú sípò ìkà. Ó lè lépa, ó lè try gbogbo nǹkan tó yẹ kó o try, but o ò lè defeat láyé. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. O ò lè defeat. Ìwọ ló ń bẹ̀rù, ìwọ ló ń sá, ìwọ ló dẹ̀ ń fún mi ní ultimatum pé òun wá mi. Èmi tó dẹ̀ wá, mo ní mi ò lọ́bì kankan, mo ní mo wà lọ́dọ̀ ẹ, mo ní tó bá nídìí mi kó o pè mí. Báwo lẹni tí èèyàn ń wá, báwo ló ṣe tó ń sáfẹ́ni tí ẹ tó ń wáyàn? Báwo ni ó ṣe ń sáfẹ́ni tó ń wáyàn? Ìwọ ló ń wá mi, ìwọ ló tún sá fún mi. Fún mi ní àdírẹ́sì ilé bàbá ńlá kú bàbá ẹ. Fún mi ní zip code àti ibi tó lè wà. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ìṣẹ́jú kan, ẹ jọ̀ọ́. Hello, hello, hold on, hold on. Fún mi ní àdírẹ́sì ilé ẹ tó bá mọ̀ pé ókè o, ẹran lọmọ ni ẹ ní tòótọ́. Fún mi ní àdírẹ́sì ilé ẹ kọ̀ọ̀kan sórí line, màá dẹ̀ bá ẹ screenshot ẹ, màá dẹ̀ post ẹ fáwọn ọlọ́pàá. Màá bá ẹ post ẹ, mi ò ní bá ẹ fọwọ́ kàn. Page mi wà monitor. First of all, by Facebook, wọ́n ti sọ fún mi, by Facebook it was monitor, by everything it was monitor. The only thing I will never say is harassment. I will never trespass in your privacy, which means I will not go to your page to test you or to watch your show or share your show. That is number one. I will never trespass your privacy. But you are trespassing me. You say that you have a power to trespassing me and without no consequence. So èmi tó trespass yẹn, èmi ò ní trespass yẹn, torí ẹranko nìwọ, àwa ọlọ́gbọ́n ni wá. Ọmọ Èkìtì ni mí, dẹ̀ mọ̀ wípé ìlú ọgbọ́n náà ti bí mi. Àwa ò ń sọmọ ọ̀gọ̀, a kì í sọmọ tó bí ní ìlú Fúlàní, ìlú Haúsá láéláé, a kì í ṣe bẹ́ẹ̀ o. Èmi, Èkìtì náà ti bí mi, ọgbọ́n dẹ̀ pọ̀. Èmi tiẹ̀ kó o ṣìṣe, ìwọ náà ń ṣe àṣìṣe yẹn, ìwọ ń ṣe àṣìṣe yẹn, àṣìṣe yẹn lò níwọ ń ṣe báyìí. Ìwọ ti ń ṣìṣe, èmi ò tí ì ní point kan sí ẹ lọ́wọ́ ìjọba láéláé. Ó ní mo èmi mo pèsè orí show Àǹtí Dára. Ok, good. Tí bá pèsè orí show Àǹtí Dára, kí n tẹ accuse ẹ, kí n abuse ẹ, the only thing judgement tí kí ni máa ṣe? First of all, ṣé picture ẹ wà ń bẹ̀? Ṣé ìwọ nìkan ló ń dórúkọ yẹn? Second of all, ṣé ìwọ ni, báwo ni evidence tó fi mọ̀ pé òun ló ń sọ̀rọ̀ níbẹ̀ yẹn? O ò ní evidence, o ò ní anything, o kàn judge, o wà judgmental, o dẹ̀ call mi, o wá ń fi mí ṣe show kiri, o wá ń tag mi mọ́ kínní. Mi ò mind kí fúndò kó pè mí lólè. Àwọn tó mọ̀ mí mọ̀ pé ọwọ́ wa mọ̀ pé àwa ò jalè. Wọ́n dẹ̀ mọ irú èèyàn tó jẹ́.
Thank God, nínú almost 47,000 viewer tó wo program ẹ, bóyá 46,000 tó tí kíní blogger yìí tó blog èmi àti ẹ papọ̀, gbogbo comment tí mo rí ń bẹ̀, I'm so happy. Nobody say positive words against you means you are a very bad person. People are wishing you negative. Àwọn èèyàn wọ́n ń ro tí ò dá sí ẹ, wọ́n ń ro àìdá sí ẹ, wọ́n like ẹ pẹ̀lú nǹkan tó ń ṣe, wọ́n like ẹ. Mi ò trespass ẹ. Mo ok, mo sọ̀rọ̀, ó ní mo sọ̀rọ̀, mo ní ok, mo sọ̀rọ̀, ṣèfẹ́ inú ẹ lórí nǹkan tí mo ṣe. Ó ní èmi mo ń sá fún ẹ. Ó ní kí n wá àdírẹ́sì mi. Mo dẹ̀ ní ok, àdírẹ́sì mi nìyí o, báyìí báyìí o, fún mi ní àdírẹ́sì yẹn. Ó dẹ̀ ní ok, ó ní kí n fún ẹ ní àdírẹ́sì mi. Mo tún padà wá, mo ní ok, mo tún sọ àdírẹ́sì mi báyìí lénìí. Ìwọ sọ àdírẹ́sì mi, àdírẹ́sì yẹn fún mi. Ìwọ dẹ̀ ń sá, o ò fẹ́ fún mi ní àdírẹ́sì yẹn. O ní ugly ni mí. Thank God, mi ò kì í ṣe obìnrin, mi ò kì í ṣe obìnrin. Obìnrin ló fine, obìnrin ló máa ń fine. Èmi ò nídìí fine, mi ò nídìí fine. Ó ní ó dárúkọ ìyàwó mi, olóhùnmugbó. Thank God, it's not a crime. Talkless kò mugbó. Ìran ìran babaláku bàbá igbó náà mu ní Nàìjíríà, igbó ni bàbá ẹ̀ mú kú. Ìyẹn ọ̀tọ̀. Mi ò fẹ́ lọ lé ẹ, mi ò fẹ́ lọ lé ẹ, torí ọmọ ọ̀rọ̀ ni ẹ. Ó máa ń kó pópó bá àwọn bàbá ẹ, bàbá babaláku bàbá ẹ ni. Ó máa ń kó pópó bá àwọn babaláku bàbá ẹ ni. Èmi ò dẹ̀ ní gbẹ̀sẹ̀ nípasẹ̀ àwọn bàbá ẹ, mi ò ní gbẹ̀sẹ̀, torí tí n bá ń sọ̀rọ̀ sí ẹ, ọ̀rọ̀ yẹn á máa tako, á máa ba àwọn bàbá ẹ. And disrespect ni kẹ́mi máa fẹ́ kọ́ ọmọ 10 years, ọmọ 30 years máa fẹnu kan bàbá ẹ. Ọmọ 40 ọdún ni ẹ, 40 years yẹ, ó ń behave bí ọmọ 15 years yìí. Amẹ́ríkà àti Nàìjíríà ni. O ò ní ọpọlọ kọ́bọ̀, o ò ní single ọpọlọ, kò sí fún ẹ. And ẹran lọmọ, kí n tún sọ fún ẹ, mi ò níṣẹ́ kan o. Tó bá nídìí àwọn iṣẹ́ mi tó kù, ó sì lè rí o. Ìgbà mi ò lè rí mi kí n ṣe Walmart, ìgbà mi ò lè rí mi kí n ṣe Amazon. That's fine. I'm a struggle, I'm a hustler. Mi ò kì í ṣe ọmọ jàgbà. Èmi dẹ̀ ń ṣiṣẹ́, mi ò lè parọ́ fún ẹ, mi ò lè parọ́ o. So tó bá fẹ́ ṣe show, ṣe show lórí orí àdírẹ́sì ẹ. Tó o bá ti sọ̀rọ̀ lórí àdírẹ́sì ẹ, jọ mute, má dẹ̀ sọ̀rọ̀ mọ́. Gbà fọ́gá ẹ, gbà fún Ìgbòho àṣìyàn ọ̀gá, then gbà fún àwọn tọ́lọ̀ fi agbára fún. Èmi ò wá agbára kankan, mi ò dẹ̀ wá ọ̀nà kankan lọ́dọ̀ ẹnì kankan, ṣùgbọ́n èmi ń sọ fún ẹ, gbà fọ́gá ẹ. Sacrificial tí Ìgbòho ṣe, ó ṣe fún èmi, gbogbo ọmọ Yorùbá ni. Ìjà tí ò dẹ̀ sọ́dá tèmi, ìjà tí ò tiẹ̀ kàn mí ni, mi ò dẹ̀ dá sí ẹ bẹ̀ tó dá o kó wá sọ́dọ̀ mi, ó dẹ̀ ó ta sí mi, ó ń ta sí mi. Ìyálákún ìyálà ìyá ẹ, ó rò pé bóyá o lè fi mí wọ. Èmi ò ń ṣe social media o, mi ò dẹ̀ kì í ṣe fracas bẹ̀ tó sọ mí di fracas. Tó bá tó wá, màá wá fún ẹ bẹ̀. Tó o bá ti wá pẹ̀lú solution sí ọ̀rọ̀ tọ́rọ̀ bá ń ṣẹlẹ̀, tó o bá ti wá fún solution, èmi ò kì í ṣe fracas gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi. Tó o bá ti wá pẹ̀lú pé òkè court case ẹ ní o, wọ́n wá ẹ ní station o, wọ́n fẹ́ ju ẹ sí jail o, wọ́n fẹ́ ṣe kinní kan o, mi ò ní dá ẹ lóhùn bẹ́ẹ̀. Tó bá ní òkè wọ́n pè mí o, wọ́n wá mi ní police station o, èmi fúnra mi máa lọ report ara mi, màá fúnra mi lọ report ara mi ní station yẹn pé òkè èmi tí ẹ̀ ń wá nìyí o, ẹni tí ẹ̀ ń wá dé sí yín lọ́rùn. So wọ́n á wá gbé mi. Bẹ́ẹ̀ tí ìwọ ẹran lọ́mọ, ìwọ náà lọ ṣe irú nǹkan tí mo bá fẹ́ ṣe yẹn, kó dẹ̀ ṣe fídíò ẹ̀. Ìwọ lọ ṣe irú nǹkan tí mo ní kó ṣe yìí, tí mo ní mo fẹ́ ṣe yìí, kó dẹ̀ ṣe fídíò ẹ̀. Ẹ̀ tó bá dẹ̀ lè ṣe, ìwọ ṣe àdírẹ́sì àti everything yẹn, kó sọ jáde síta, kó dẹ̀ jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé ok, ibi bíi ló ń gbé o, something like this. Then post ẹ̀ sí wa, àwa máa bá ẹ post ẹ̀ fáwọn ọlọ́pàá yẹn. So gbọ́, then a máa ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ yẹn. Màá wá wo power tó fẹ́ ní. Èmi máa dúró tiẹ̀ lọ́rùn tó máa fi dé Naija. Máa dúró tiẹ̀ lọ́rùn pé òun threatening Òun threaten kìíní máa dẹ̀ tún sọ fún ìyàwó mi àtàwọn ọmọ mi, ó yá, ẹ jìjọ máa kọ́sẹ̀ kó threaten life yín. Tó bá máa yóò deserve bí iṣẹ́, ó dangerous l'Amẹ́ríkà, èṣù ni, ó lè pààyàn. Wọ́n máa kọ́ fún ẹ, wọ́n máa bá ẹ kọ́ tán, wọ́n dẹ̀ máa fi sìn ẹ́ tó máa fi wọ plane ni. Èmi mo sọ fún ẹ, èmi mo sọ fún ẹ, nǹkan tẹ̀mí witness tí mo rí rí ni, tí mo rí lọ́dọ̀ àwọn èèyàn. Lọ béèrè, lọ béèrè. Òun trespass life àwọn èèyàn, òun threaten life àwọn èèyàn. Ó rò pé bóyá o ní agbára kan. Èmi ò bẹ̀rù ẹ o, mo tún sọ fún ẹ, torí olórí burúkú ni ẹ. Ó bá rò pé bóyá téèyàn bá ti voice out, ó ń bẹ̀rù ni. Mi ò bẹ̀rù ẹ. Ìgbòho ló tutù, mo ti sọ fún ẹ. Ìgbòho ó tutù, ó gentleman. Ìgbòho ó kàn ó nífẹ̀ẹ́ ọmọ mẹ̀kúnnù gidi gan, òun ló fi ń jà fún Yorùbá Nation. Tí ò bá jẹ́ gentleman ni, irú ìwọ riffraff, ìwọ riffraff, ìwọ ẹ láìjẹ́ èèyàn kan, ìwọ ẹni ilẹ̀, ìwọ ọ̀jáwé oníléwé bó ti tẹni ẹ bó ti ẹ̀ mọ́lẹ̀, ìwọ á máa ta sí Ìgbòho. Ìgbòho tó lè ra gbogbo gbogbo ìlú yín tó lè rà pa, ìwọ á máa ta sí Ìgbòho ló gentle o. Èmi ò gentle. Èmi gbogbo ọ̀nà, gbogbo ọ̀nà tí mo lè fi bá yí ẹ̀jẹ̀ lèmi á máa wá. Èmi mo sọ fún ẹ tí màá fi rún ẹ, màá rún ẹ àrúkì àrúkì gidi, màá rún ẹ. Kì í eléyìí ó sọ̀rọ̀ pé mo ń purọ́ tàn ẹ́, màá rún ẹ. Mo ní tó bá tún burú tán, tí bá burú tán, màá lọ sí hospital, màá ní ẹ lù mí sẹ́ẹ̀. Màá lọ sí hospital lẹ́ni, màá kọ statement pé ẹ̀yin lẹ lù mí, màá dẹ̀ file ẹ̀, màá kó fáwọn ọlọ́pàá. Ó fẹ́ sọ orí burúkú, ó dàbí pé òmòyàn tó ń bá sọ̀rọ̀, òmòyàn tó ń bá sọ̀rọ̀. Mi ò mọ̀ ẹ́ rí, mi ò mọ ibi tó ń gbé, mi kò dẹ̀ sí evidence, mi kò sí nǹkan kan tó lè fi sọ pé mo mọ ibi tó ń gbé. Then ìwọ ló mọ ibi tí mò ń gbé nínú statement yẹn, ìwọ ló mọ lé mi, ìwọ ló mọ mọ́tò tí mò ń lò, ìwọ ló mọ ìyàwó mi, ìwọ ló mọ iye ọmọ tí mo bí. Ọ̀rọ̀ ẹ ló fi kó bára ẹ, ẹnu ẹ gangan òun ló kó bá ẹ. Kì í ṣe anything o, ẹnu ẹ lásán òun ló kó bá ẹ, ẹnu ẹ fúnra ẹ òun ló kó bá ẹ. So ó ti wà ń gbaga. Ìwọ ṣá send address ẹ. Mo mọ̀ pé òun wo program, jọ̀ọ́, torí Ọlọ́run, send address ẹ, dẹ̀ sọ fún mi pé okay o, mo ti ready fún ẹ, mo ti ready fún ẹ. Dẹ̀ náà àtijọba bẹ̀rẹ̀ láti bẹ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹ bá mi share program yìí kó kàn. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, torí ọmọ àlè lòun àdẹ̀ní jẹ́ kọ́ ọmọ àlè kó ba ayé àwọn ọmọ kan jẹ́. Elépo ni kò ní bá àlà Sunday Igboho jẹ́. Mi ò mọ̀ Igboho rí, mi ò dẹ̀ bá Igboho tán, mi ò dẹ̀ wá popularity látọ̀dọ̀ Ìgbòho àbí látọ̀dọ̀ fans kankan. Mi ò wá owó, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, mi ò béèrè owó. Tí n bá pa $100 léde, inú mi dùn sí, mi ò kí ẹ̀. Tí n bá dẹ̀ wọṣọ goodwill, that's fine, mi ò kí ẹ̀. Tí bá ṣàti ráṣọ wọ̀, èmi life tí mò ń gbé nìyẹn. Mi ò kì í pa àwọn èèyàn lẹ́kún títorí pé mi fẹ́ jayé. Èmi ò kì í pa àwọn èèyàn lẹ́kún títorí pé a fẹ́ tẹ́gbẹ́. No, a lè ṣe bẹ́ẹ̀ yẹn. A dẹ̀ kì í gbé fake life, ká lọ rent mọ́tò ní mọ́tò ká máa fi ṣe fídíò, àbí ká lọ sí hòtẹ́ẹ̀ kan, ká gba hòtẹ́ẹ̀ yẹn, ká máa fi ṣe fídíò káwọn èèyàn lè rí wa pé àwa fancy. No, èmi ò ní báyìí ṣe bẹ́ẹ̀ yẹn, mi ò ní báyìí ṣe irú ẹ̀. Ìwọ lè ń ṣe, ìwọ ló ń ta fídíò, ìwọ ló máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ibi tí fídíò ká mi mọ́ ni mo ti ń ṣe, inú mọ́tò ni màá ti bá ẹ máa ṣe. Tó bá ti ń respond, màá máa fún ẹ. Èmi ò force ẹ, mi ò dẹ̀ intimidate ẹ. Ìwọ máa intimidate mi nìṣó, ìwọ máa commit crime ẹ lọ, máa test mi, máa violate law America lọ. Àwa rí i pé bóyá ìwọ ló jẹ̀bi àbí bóyá ìwọ ló jàre ńgbà yẹn. Gbogbo àwọn tó ń tì ẹ́, wọ́n máa bá ẹ sun ẹkún. Ẹ ṣé gan, ẹ̀yin èèyàn mi o, mo really appreciate yín o. Ẹ káàárọ̀ o, ẹ kú òpin ọ̀sẹ̀. Ẹ̀yin ní mùsùlùmí, ẹ kú Friday ní, ẹ kú Jímọ̀. Ẹ̀yin oníṣẹ̀ṣe, mo kí yín o. Lágbára Ọlọ́run, gbogbo wa, ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn láyé yìí kò gbé wa dé ìjọba ọ̀run. Ìwà nìkan ló lè gbé wa dé ìjọba ọ̀run. Ìwà wa nìkan ló lè gbé wa dé ìjọba ọ̀run. Ẹ fi àwọn wèrè ẹlẹ́sìn ilẹ̀ o, tí wọ́n gbé ẹ̀sìn kárí, tí wọ́n fi ẹ̀sìn ní àwọn mẹ̀kúnnù lára, tí wọ́n rò pa àwọn lọ́jọba ọ̀run. Wọn ò lọ́bì kankan. Iná jáànámọ̀ nínú ọ̀nà wọn, iná jáànámọ̀, especially tó bá ti ń pọ́n mẹ̀kúnnù lójú, iná jáànámọ̀ ló ń lọ. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń fi ẹ̀sìn ní wá lára nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń fi ẹ̀sìn bá yé àwọn èèyàn jẹ́, Tá a dẹ̀ rí yín gẹ́gẹ́ bí ẹlẹ́sìn, Ọlọ́run máa fi yín ṣẹ̀sín. At the end of the day, agbára yín máa di òkú mọ́ yín lọ́wọ́. Gbogbo yín ni mò ń sọ o, kì í ṣe pé bóyá èèyàn kan o. Tí o bá tó ní message lọ, send ẹ̀ sí gbogbo àwọn tó kù. Sọ pé mo ní gbogbo ẹ̀yin tẹ́ ń fi agbára intimidate àwọn, tẹ́ ń fi ẹ̀sìn intimidate àwọn èèyàn wa, tẹ́ ń fi tì wá sóko ẹrú sí, tí ẹ fi ẹ̀sìn tẹ́ fi ń ba ayé wa jẹ́, tí a fi ń fi Kùránì àti Báìbù tá a fi ń fi gba àdúrà ẹ̀ ṣépè fún àwọn politician tí wọ́n fi ṣe nǹkan kan, tí wọ́n dẹ̀ rí sí nǹkan kan náà. Lágbára Ọlọ́run, Ọlọ́run máa ba ayé yín jẹ́, ẹ̀sìn ló máa kẹ́yìn ayé yín. Ẹ̀yin lè ṣù, ẹ̀yin lè yàn bí Ọlọ́run tó dàbí èèyàn Ọlọ́run, ṣùgbọ́n ẹ̀yin ni èṣù. Ẹ̀yin lẹ́ ń ba gbogbo nǹkan jẹ́, ẹ̀yin lẹ́ dẹ̀ ń da gbogbo nǹkan rú. Jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yìí fún wọn. Ẹni kó provide address títí ẹ̀, kó má private chat mi mọ́. Ó ń trespass privacy mi, ó ń text mi lórí, ó ń message mi lórí WhatsApp. Mo dẹ̀ ní message yẹn lọ́wọ́. Ó ń trespass mi, mi ò like ẹ̀. Tó bá fẹ́ ṣe program, kó ṣe program, kó name ẹ̀. Ó ti ní orúkọ ni mò ń wá, ẹ jẹ́ kó fún mi lórúkọ. Ó ní mo jalè, ok, that's fine, èmi ni mo jalè gbó. Ó ní ọ̀rọ̀ yóò sọra rẹ nígbà tó ju ọ̀rọ̀ bá débẹ̀, ọ̀rọ̀ máa sọra ẹ̀. Ọmọ ọkọ àtọmọ àlè a máa mọ̀ yàtọ̀ nígbà tó bá yá. Kò dìgbà tá a bá fi agídí ṣe nǹkan ká tó mọ ọmọ ọkọ àtọmọ àlè. Ẹ̀yin lẹ́yìn antagonize àwọn ọmọ Yorùbá. Àwọn èèyàn ní wọ́n fẹ́ lọ, ẹ̀yin antagonize wọn. So ẹ̀yin lọ́mọ àlè. Appearance show the manner. The Bible say, "By their fruit we shall know them." Mo sọ yìí, mo dúró ná. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, bá mi share program yìí. Ẹ jẹ́ kó mọ̀ pé point mi kan tí mo ní òun ni wípé kó jọ̀ọ́, kó kàn tiẹ̀ paste address ẹ̀ fún wa pé ok, address òun ní. Mi ò fẹ́ kó fáwọn ọlọ́pàá ní problem tó pọ̀, mi ò fẹ́ kó fún wọn problem tó pọ̀. Ẹni kó kàn fún wọn ládírẹ́sì, ó tán. Wọ́n ti gba phone number ẹ lọ́wọ́ mi, mo dẹ̀ mọ̀ pé wọ́n máa máa ṣiṣẹ́ lọ lábẹ́lẹ̀ bó ṣe wà yẹn, but I need the urgent, I need the urgent lọ́dọ̀ wọn. Ẹ ṣé gan o.